Mo kí gbogbo ẹni tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ mi ni Dr. Ọlálékan Salami Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Iṣẹ́ kan ni mo wá fẹ́ kọ́ wa lónìí. Iṣẹ́ yìí, iṣẹ́ tó máa ń dáhùn dáadáa ni. Kí ni iṣẹ́ náà? Kí ni tó máa ń ṣe? Òun náà ni pé tí ọ̀nà owó bá dí mọ́yàn láyé àtijọ́ náà máa ń lò. Ìwọ tó wá fẹ́ gbọ́ iṣẹ́ yìí, farabalẹ̀ kó gbọ́. Ìwọ tó sì jẹ́ pé n tí ìwọ fẹ́ comment òun ni pé o mọ̀ pé ó ń ṣiṣẹ́ níwọ náà ò ṣe é. Mo kí ìwọ náà. Ìwọ tó sì fẹ́ comment pé ọlá pé ó máa látúbọ̀tán làwọn náà ò ṣe ṣe fúnra wọn, mo kí ìwọ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni kíní máa ń wà ní ẹnu ẹ̀ lórí social media, pàápàá orí TikTok. Àwọn kan wà tó ṣe pé wọ́n ní ẹ̀kọ́ ilé, kíní yẹn á wà lọ́kàn wọn, ṣùgbọ́n wọn ò ní sọ síta. Ṣùgbọ́n ọmọ mi wà tó ṣe pé kò sí ní tó kàn pẹ̀lú home training, bó ṣe wà lọ́kàn ẹ̀yẹn náà ló ṣe máa sọ. Gbogbo wa náà la rí sọ. Èèyàn ò lè sọ nǹkan tí ó bá ju làákàyè ẹ lọ. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi òun ni pé ìwọ tó bá mọ̀ pé irú nǹkan tó ń sọ yìí kò wúlò fún ẹ, má dé bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé o ti ń fi ọwọ́ ṣiṣẹ́ àti rówó wá di wàhálà, ìwọ ni kò bá mi dán wò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ̀ pé a ní àwọn ìyá ọlọ́ṣun tó ṣe jẹ́ pé ó ń gbẹ̀bí àwọn èèyàn. Ẹni tí ò róyún ní tó bá lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n á lóyún. Bẹ́ẹ̀ sì ni ìyá gbẹ̀bí gangan fún rẹ̀. Àgàn ni, kò rọ́mọ bí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ògùn, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Èèyàn tó ní kí ẹ wá ṣe nǹkan, nǹkan yẹn á ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n ohun tó ní ẹ wá ṣe, ẹ lè má rí àpẹẹrẹ pé òun gan ní nǹkan yẹn. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Lórí wá fún àwọn adviser to the governor, wọ́n á máa advice governor. Tí governor bá tẹ̀lé advice ẹ̀, wọ́n á ní best governor ni. Bẹ́ẹ̀ sì ni ẹni tó advice governor kò lè jẹ́ councillor. Bọ́lọ́run ṣe dá ilé ayé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àlfáà òun ni MKO Abiola ní. Àwọn àlfáà yẹn, ìgbà tádúrà wọn ń gbà, kí ló dé táwọn ò lówó ju MKO lọ? Ẹni tí ò bá mọ ọ̀rọ̀ ilé ayé bó ṣe máa máa ronú nìyẹn. Tí wọ́n bá ń ronú bẹ́ẹ̀, tó bá jọmọ tí wọ́n kọ́ nílé, á wá farabalẹ̀, á sì máa ṣe research lórí ọ̀rọ̀ náà pé ọ̀rọ̀ Ọlọ́run lágbára ṣá. Ṣùgbọ́n ọmọ tí wọ́n ò bá kọ́ lé, public náà ló ti máa sọ pé ìgbà tẹ́ mọ̀ pé ó ń ṣiṣẹ́, ẹ̀yin ò ṣiṣẹ́ kẹ́dọ̀ lówó. Dr. Lékan Salami kò sọ fún wa pé dandan ni ká ṣe. Ó ń sọ àwọn nǹkan tó lè wúlò fún ẹni tó bá nílò ẹ̀ ní. Ìwọ tó bá nílò ẹ̀, má wulẹ̀ comment. Báwo náà ṣe wá ń ṣe iṣẹ́ yìí? Òun náà ni pé aláǹgbá méjì péré òun la máa wá. Iṣẹ́ aṣínà òṣólẹ̀ tó ń dáhùn dáadáa ni. Tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wá akọ aláǹgbá méjì. A wá wá èso wéré-ń-jẹjẹ tó pọ̀. A wá rọ èso wéré-ń-jẹjẹ yìí kún inú aláǹgbá méjèèjì. A máa rọ sí látẹnu ni o. Lẹ́yìn tí a bá ti pa tó wà ní tútù, a wá rọ wéré-ń-jẹjẹ púpọ̀, a rọ sí méjèèjì lẹ́nu. Tí a bá ti rọ́ sí lẹ́nu tán, ẹ wá yẹ ká mú ₦1,000. ₦1,000 yẹn, a wá tẹ sínú pọ́ọ̀tù tí a fẹ́ fi jó. Tí a bá ti tẹ 1,000 síbẹ̀, a wá kó akọ aláǹgbá méjèèjì pẹ̀lú wéré-ń-jẹjẹ nínú. A kó sórí ₦1,000 náà, a wá fi odidi atare kan sí. Tí a bá wá jó tán, ẹ jẹ́ ká lọ ká pín sí ọ̀nà mẹ́fà. Ọjọ́ kìíní, a lo ìkíní pẹ̀lú milk. Ọjọ́ kejì, a lo ìkejì pẹ̀lú milk. Ọjọ́ kẹta, milk náà ni. Ọjọ́ kẹrin, milk náà ni. Ọjọ́ karùn-ún, milk náà ni. Títí tí ọjọ́ mẹ́fà máa fi pé, yóò bára lára mu pẹ̀lú àṣẹ Ọlọ́run.